Erin wó àjànàkú sùn bíi òkè. Pa Taiwo Akínkúnmi tó ṣe àsíá Nàìjíríà dágbére fáyé. Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Lónìí, mo mú ìròyìn péréte kan wá sí etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín wípé gbogbo bó ṣe ń lọ nílùú Nàìjíríà la ó máa tẹ̀lé. Gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti káàkiri gbogbo àgbáláyé la ó máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ lọ wá nǹkan fìdílé kí ẹ lọ jókòó. Báyìí ni a ó sì máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Pa Taiwo Akínkúnmi tó ya àsíá Nàìjíríà dágbére fáyé lẹ́ni ọdún 87 years. Ìròyìn ti jáde wípé Alàgbà Taiwo Akínkúnmi OFR, arákùnrin tó ṣe àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ti jáde láyé. Ọmọ rẹ̀ ọkùnrin Akínkúnmi Akínwùmí Samuel ló ṣe ìkéde náà lójú òpó Facebook rẹ̀. Ó kọ wípé, "Àjò láyé lóòótọ́, mo lè sọ dájúdájú wípé ó gbé ìgbé ayé tó láàmìkaka. Sùn re o bàbá mi, Alàgbà Michael Taiwo Akínkúnmi OFR, akínkanjú ọkùnrin ti lọ." Báyìí ni a ó máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Ìlú Òwu ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bí Alàgbà Akínkúnmi ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1936. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Baptist Day Secondary School ní Ìbàdàn, bẹ́ẹ̀ sì ni ó kọ́ ẹ̀kọ́ girama ní Ìbàdàn Grammar School. Ó kọ́kọ́ gbé iṣẹ́ gíga bíi òṣìṣẹ́ ìjọba ní ọ́fíìsì ìjọba Secretariat ní Ìbàdàn. Báwo ni àsíá Akínkúnmi ṣe gbégbá orókè nínú èèyàn 2,000? Èèyàn 2,000 ló fẹ́ ya fúláàgì Nàìjíríà, àmọ́ bàbá tó dolóògbé lónìí yìí, òun ni fúláàgì ẹ̀ gbégbá orókè láàrin 2,000. Ẹ jẹ́ kí a máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́ kó lè jọ yé wa yékéyéké. Irú àsíá tó wà nílẹ̀ tẹ́lẹ̀ jẹ́ èyí tó ní àwọ̀ funfun gbáwúyá pẹ̀lú ìlà tẹ́ẹ́rẹ́ aláwọ̀ ewé méjì lẹ́gbẹ̀ẹ̀gbẹ́ rẹ̀, àmì oòrùn pupa pẹ̀lú ìtànṣán oòrùn tó hàn lára àwọ̀ funfun náà. Ìyẹn fúláàgì tó wà ní ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, tó wà nílẹ̀ káàárọ̀ òjíire tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n fún wa ní independent flag, ìyẹn green white green. Flag yẹn jẹ́ gbawuya, ó ní àwọ̀ funfun gbawuya pẹ̀lú ìlà tẹ́ẹ́rẹ́ aláwọ̀ ewé méjì, ìyẹn that is green, lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀, àmì oòrùn pupa pẹ̀lú ìtànṣán oòrùn, àmì oòrùn pupa yọ, ó wà láàrin ẹ̀ tó hàn lára àwọ̀ funfun náà. Nígbà tó yá, ìgbìmọ̀ tí wọ́n gbé àkànṣe iṣẹ́ náà fún yọ oòrùn náà kúrò lára àsíá náà. Àgbéjáde tí Akínkúnmi ni wọ́n mú nítorí bó ṣe dá yàtọ̀ sí ìtumọ̀ àrà ọ̀tọ̀ tó gbé dání. Àwọ̀ ewé túmọ̀ sí igbó aginjù àti ìlọ́rọ̀ yanturu tí Elédùwà fi ta orílẹ̀-èdè náà lọ́rẹ, nígbà tí àwọ̀ funfun tó wà níbẹ̀ túmọ̀ sí àlàáfíà. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé nǹkan tí mo kà láàrin yẹn ṣó yé yín dáadáa àbí kí n là á yé yín yékéyéké? Àwọ̀ ewé túmọ̀ sí igbó aginjù, ìyẹn deep forest, àwọn igbó tó máa ń ní oríṣiríṣi nǹkan ọrọ̀ lábẹ́ ilẹ̀. Àwọ̀ ewé ó túmọ̀ sí igbó aginjù. Ṣé kò máa yé yín bẹ́yẹn? A ní oríṣiríṣi igbó, àwọn ilẹ̀ tó ní igbó lọ yanturu rẹpẹtẹ àti ìlọ́rọ̀ yanturu, that is ọrọ̀ yanturu tí Elédùwà fi ta orílẹ̀-èdè náà lọ́rẹ. Àwọ̀ funfun tó wà láàrin ẹ̀, wọ́n wá sọ wípé ó túmọ̀ sí àlàáfíà. Ẹ jẹ́ ká wá mú àwọ̀ ewé tó wà ńbẹ̀. Wọ́n gbà yẹn wípé ọrọ̀ pọ̀ ní orílẹ̀-èdè náà, àmọ́ àmì funfun tí wọ́n fi sí láàrin tó ń pè ní àlàáfíà, ǹjẹ́ àlàáfíà wà ní orílẹ̀-èdè Nàìjíríà bí? Ǹjẹ́ àlàáfíà, ǹjẹ́ àwọn tí wọ́n mú àsíá yìí, tí wọ́n mú àsíá yìí, tí wọ́n mú lọ́wọ́ bàbá yìí, ǹjẹ́ wọ́n jẹ́ kí omi àlàáfíà kó tòrò sí ilẹ̀ náà? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣẹ́ gbọ́? Wọ́n ní wípé ilẹ̀ náà ní ọrọ̀ rẹpẹtẹ, ó ní ọrọ̀ yanturu. Àmì flag green green, ìyẹn aláwọ̀ ewé méjì, mí pé ilẹ̀ yẹn ní ọrọ̀ yanturu, àmọ́ Ọrọ̀ yanturu yẹn, ṣé ó tó èmi àti yín? Ṣé ó tó wa lẹ́nu? Níbo ni ọrọ̀ yanturu yẹn wà? Kò kí ń ṣe àwọn tí wọ́n mú àsíá yìí wá ni wọ́n ń kó gbogbo ọrọ̀ yanturu yẹn lọ, tí wọ́n wá ń fi àwa àti yín, tí wọ́n wá ń fi wá sínú oko ẹrú. Ẹ jẹ́ jẹ́ ká já, ẹ jẹ́ jẹ́ ká tẹ̀lé Yorùbá Nation, because ohun ìyẹn gangan gangan lọ́nà òtítọ́. Báyìí ni a ó ṣe máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Ìgbà àkọ́kọ́ ni wọ́n gbé àsíá náà ró ní ọjọ́ tí Nàìjíríà gba òmìnira gangan. Ìyẹn ò kí ń ṣe òmìnira o, òmìnira gangan nìyẹn. Ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960. Ìròyìn ní iye owó tí ìjọba san fún Táíwò Akínkúnmi nígbà náà lọ́hùn-ún fún iṣẹ́ tó ṣe yìí ní 100 pọ́ùn nígbà tí wọ́n yan iṣẹ́ tirẹ̀ láàyò, ìyẹn £100, 100 pọ́ùn. Ṣe rí wípé a ti ná pọ́ùn gan kó tó di wípé àwọn tó wá kó wa lẹ́rú dé? Ṣèbí pọ́ùn làwọn Ìjẹ̀bú máa ní, pọ́ùn kan, pọ́ùn méjì, 100 pọ́ùn. Ìlú wo náà wá ti ń ná pounds yẹn nísìn? Kò kí ń ṣe àwọn ìlú tí wọ́n fún wa ní àsíá yẹn lọ́n ti ń ná pounds yẹn nísìn. A ní ọrọ̀ yanturu, àmọ́ àwọ̀ ọmọ ẹlẹ́ran àwa ń jẹgungun, àwọ̀ ọmọ aláṣọ àwa ń wọ àkísà. Yorùbá ronú o. A ó máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà ni ìjọba tó fi oyè OFR, Order of Federal Republic, dá a lọ́lá lásìkò ìjọba ààrẹ Goodluck Jonathan. Ẹ̀wẹ̀, Alàgbà Táíwò Akínkúnmi jẹ́ ẹni tí àwọn ọmọ Nàìjíríà yẹ́ sí gidi gan, tí wọ́n sì máa ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu pé ó yẹ kí ìjọba dá a lọ́lá gidi gan nígbà ayé rẹ̀. Ṣé ẹ gbọ́? Bàbá tó ya Nigerian flag, tó ya àsíá Nàìjíríà, lẹ́yìn ìgbà tán ti fún un ní 100 pọ́ùn, nígbà tó ti yà á tán, wọn ò dá bàbá yẹn lọ́lá. Wọ́n ti lo bàbá yẹn, wọ́n ti lo ọpọlọ ẹ̀, wọ́n tiẹ̀ ti rí i pé ọlọ́pọlọ gidi ni, torí òun ló ya flag yẹn fún wọn, ló ya àsíá yẹn fún wọn. Lẹ́yìn ìgbà tó ti fún ní 100 pọ́ùn, wọn ò dá bàbá yẹn lọ́lá. Wọ́n fi bàbá yẹn lẹ̀ síbi tó wà síbẹ̀. Wọ́n wá orílẹ̀-èdè tí bàbá yẹn ya flag, tó jẹ́ pé àsíá yẹn ni gbogbo ayé mọ̀ mọ́ orílẹ̀-èdè yẹn, ẹni tó ya flag yẹn, wọ́n pátì sí kọ́nà kan. Tó bá jẹ́ pé ìlú wọn náà ti lọ mú èèyàn tó tí ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ lọ máa wo ibi tó máa gbé, ẹ máa wo bó ṣe máa gbé orúkọ ẹ̀ káàkiri gbogbo orí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa rí lórí Wikipedia pé òun ló ya flag, ló ya àsíá ìlú wọn. Àmọ́ nígbà tó bá ti kan tìlú adúláwọ̀, wọ́n máa ń tó bá ti lo ọpọlọ wa tán, wọ́n máa ń ṣe wá bí ẹrú ni. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ìròyìn tá à ń kà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Bàbá wa Tinubu, báwo ni o ṣe ti rí wípé a ti sọ fún yín wípé tí ìrìn àjò yẹn bá wúwo, ẹ jẹ́ padà wá sílé? Àwọn Niger lẹ́sìn fẹ́ sọ pé ẹ fẹ́ lọ kógun bá nítorí wọn ò gbéjọba lẹ̀. Àwọn Gabon tún ti gbàjọba o. Báwo lẹ́ ṣe ṣèyún? Báwo lẹ́ ṣe ṣèyún sí? Ọmọ ogun mélòó lẹ fẹ́ pín báyìí láwọn ọmọ tẹ́ ẹ ti fún ní àgbàdo àti kàsáfà? Kó ọ̀nà oúnjẹ kankan gidi nínú eléyìí tẹ́ ẹ rán lọ́jọ́ sí. Àwọn Boko Haram já plane wọn jábọ́ ni òun débẹ̀, àwọn ọmọ yẹn ti kú. Àgbọ̀n kankan. Bàbá, tí ìrìn àjò yẹn bá wúwo, ẹ jẹ́ padà sílé. Ààyè sì wà fún yín láti padà sílé o. Oòrùn tó wà lókè yìí, bàbá wa, ó táṣọ ọgbẹ. Ẹ má ṣe tí kunkun, torí pé a ti kìlọ̀ fún yín wípé ọ̀nà tẹ́ ń lọ yẹn yóò wà lẹ́yìn, yóò wà lẹ́yìn, ìrìn àjò yẹn máa lẹ́yìn àjàǹtí èlé. Àmọ́ ẹ kọ̀, ẹ ṣe tí ikún, ẹ kan tí ikún. Kódà kódà gan, àwa Yorùbá Nation gan, ẹ tún wá rán àwọn èèyàn wá sáàárín wa. Torí a rí ni àṣàrí bàbá Professor Adéníran tẹjọ ya fọ́tò. Bẹ́ẹ̀ sì ni nígbà tí Yorùbá Nation ń gbóná láéláé, bàbá yìí wà láàárín wa tó ń gbọ́ gbogbo nǹkan tí àwọn Yorùbá Nation ń ṣe. A mọ̀ pé wọ́n máa gbé wá fún yín. Ẹ kò burú. A ti sọ fún yín wípé tí ibẹ̀ yẹn bá wúwo, ẹ jẹ́ padà sílé, nítorí wípé òòrùn tó wà lókè yìí ó taṣọ ọgbẹ́, ó wúwo, kò sọ́nà ń bẹ̀, ọ̀nà igbó dídí ni, kò sọ́nà ń bẹ̀. Ẹ tètè padà sílé kó tó di wípé ó máa pẹ́ jù o. Báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà sí yín létí láti iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show. Àwọn náà wá ìròyìn náà láwárí. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Gbogbo bó bá ṣe ń lọ la ó ṣe máa mú wá fún yín. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ má gbàgbé láti bá wa pín ìròyìn yìí, Kó délé kó dóko, kí gbogbo àwọn èèyàn wa kàn bá lè rí. Ó dìgbà, ó dàbọ̀, ó dàbọ̀ o.